Fún Ọlọ́run ọba tó sọ wá dàsìkò yìí, a sọ pé à ń lọ, pé a tún padà bọ̀. Àdúpẹ́ Ọlọ́run pé ó gbà gẹ́gẹ́ bí a ṣe rò, ọgbọ́n akọ́mọ̀ tó bẹ́ẹ̀ o. Pẹ̀lú ìṣàlùwà pẹ̀lú dókítà onímọ̀ ìṣègùn ìbílẹ̀ Dr. Ọládìméjì Ali Balógun, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Symptom Herbal tí wọ́n ń ṣe ọtí ó strong. Wọ́n ti gbọ́ ó strong, ọtí tí wọ́n sọ ń sìn nìyẹn, ìyẹn herbal product tó ń ṣe dáadáa ní gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá ìpínlẹ̀ Èkó ń bí. Ẹ sáà ti rí pé gbajúgbajà olórin fújì wa, Alhaji Ambassador Sule Adio Atawẹ́wẹ́, àwọn ni ambassador ó strong. Wọ́n dẹ̀ ti fọwọ́ sọ̀yà pé kí gbogbo wa pé káwọn amúra pé so strong lọ́dọ̀ tí yín, ó sọ fún mi pé ó strong lọ́dọ̀ doctor náà. So strong, doctor.
Agbára Ọlọ́run pọ̀.
Ẹ bá kí àwọn ará lé.
Ẹ̀kọ́ lẹ́yìn ara ilé, àkọ́ ọláìní, àkúṣe ènìyàn, gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá, ire ló máa máa jẹ́ gbogbo ìgbà o.
Àmín, àmín. Lónìí, ohun tá a fẹ́ gbéyẹ̀wò náà ni àrùn kan tó máa ó dẹ̀ pọ́kùnrin nìkan ló máa ń ṣe, wọ́n máa ń pè ní ìdákọ́lẹ̀. Kí tiẹ̀ ní ìdákọ́lẹ̀ gan-an? Ẹja bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ìdákọ́lẹ̀ jẹ́ àrùn kan tó ń jẹ́ wípé tí ò ní jẹ́ ọmọkùnrin kó lè ṣe dáadáa. Lọ lára nǹkan tó fi jẹ́ bẹ́ẹ̀ náà ni wípé nínú àìsàn, nínú component jẹ̀dí ni.
Ok, so inú jẹ̀dí náà ní ìdákọ́lẹ̀ ti wá.
Lòun náà ti wá.
Ẹ tó bá ní ìdákọ́lẹ̀, kí làwọn nǹkan tó máa rí lára àwọn sáyẹn náà máa rí wọn pé ìdákọ́lẹ̀ tó ń ṣe wọn?
Kíkí ní ọmọkùnrin ẹ̀ láàrin ìṣẹ́jú bíi 2 kan, 2 minutes, kó ti sáré ṣe dára.
Tó bá ti wà pẹ̀lú obìnrin.
Tóbi máa ti fọwọ́ kan ni ara ẹ̀ ti gbà, ó ti da àtọwọ́ ẹ̀ sílẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ náà. Ìmí náà dẹ̀kẹ̀rẹ̀ náà, ó máa ń wá lọ́nà oríṣiríṣi náà. Òun náà ní quick ejaculation ló máa ń fà ló máa ń
Ok, ọ̀nà àwọn ń pè ní quick ejaculation. Ok, so wọ́n lè fi ṣèyàn?
Wọ́n fi ṣe.
Wọ́n fi ṣèyàn bí wọ́n bá ní à pé wọ́n ti gba kínní ẹ̀, wọ́n máa ní ẹlòmíì tó máa ló bó bóyá ó ṣèkà fóbìnrin, wọ́n máa lóbìnrin yẹn ti gba nǹkan ọmọkùnrin ẹ̀.
Ìyẹn yàtọ̀ sí ìdákọ́lẹ̀.
Ok, ìdákọ́lẹ̀, ok. Ìdákọ́lẹ̀ àwọn máa ṣiṣẹ́ ní tiẹ̀, á kàn máa ti máa dáṣẹ́, but ẹ̀tí spiritual yẹn wọ́n á mú lọ pápátá nìyẹn.
Ìyẹn la róbòsà.
Àróbòsà náà ń pè.
Ìyẹn la róbòsà.
Ok, ìyàtọ̀ lọ́nà méjì.
Àyàtọ̀ wà bẹ́ẹ̀ náà ni pé ìyẹn ò tiẹ̀ ní gbé rí rárá.
Rárá, bọ̀ ìdákọ́lẹ̀ wàá wá.
Ọ wà máa gbé rí, ọwọ́ lè máa àìlè lè ṣe dáadáa ló máa Àìlè lè ṣe dáadáa ló máa
bí ìṣẹ́jú kan. máa pọ̀ níbẹ̀. Ṣé ìtọ́jú wà fún nànà ìṣègùn ìbílẹ̀?
Ìtọ́jú wà fún, ìtọ́jú wà fún dáadáa dáadáa ni.
Lọ́dọ̀ yín, iléeṣẹ́ yín bí tàbá débẹ̀, a lè rí ìtọ́jú fún?
Lágbára Ọlọ́run ọba.
Ǹjẹ́ tiẹ̀ ní àkọọ́lẹ̀ ìbábọ̀ wọn ní pé mo kó mo rò pé ẹ̀hẹ́ ilé mo ti ṣe rí, Haúsá táwọn Haúsá máa pé à kíní ti ṣe mí rí. Ǹjẹ́ ti láwọn èèyàn tẹ̀lé tọ́ka sí pé wọ́n ti wá sọ́dọ̀ yín lórí àìsàn tí wọ́n dẹ̀ sì bí ọkùnrin lọ́rọ̀ ìyàwó wọn lẹ́yìn ìgbà yẹn?
Ojú làwà lẹ́nu iṣẹ́ yà, kì í ṣàìmọ̀ fọlọ́kọ nípa tìyẹn náà. Alhamdulillahi rabbil alamin, à ń dúpẹ́ tó gbèsè tó gbé wá sí bíbá, ó gbé nǹkan bẹ́ẹ̀ wá tó tún padà wá kàn pé kò ṣiṣẹ́ kò lọ, nítorí pé kí ni iṣẹ́ láti ṣe tọ́jọ́ ti tẹ́ ọjọ́ ti ta sílẹ̀ díẹ̀, a dẹ̀ ní result fún àgbàdà wa, wọ́n lè testify sí tó bá ṣe pé bóyá secrecy wà lórí iṣẹ́ wa náà ní nípa lè gbé record wa jáde lóríṣiríṣi kẹ́yìn náà rí.
So tẹ́ bá ti wá tọ́jú ẹni yẹn, ṣé ó máa ń lọ pápátá àbí ayé tó bí ọdún mélòó kan, pé kí ni ẹni yẹn lè ṣe tẹ́ ti tọ́jú, kí ló lè ṣe tó máa fi padà?
Ìdákọ́lẹ̀ náà, gẹ́gẹ́ bí ìdákọ́lẹ̀ ṣe wà, àìsàn ni. Nítorí pé ìgbà tó pa àìsàn yẹn ni wípé àwọn nǹkan tó máa ń fa pọ̀ lóríṣiríṣi nípa àwọn oògùn high blood pressure, ẹni tó ní diabetes, ẹni tí rònú wà lára bí country ṣe rí ń sìn. Yorùbá máa ń pòwe kan, wọ́n nínú dúdú ló máa ń mórí yá wa, ẹni tí ó sòwò lọ́wọ́.
Ẹni tí bá ló lọ, abẹ́rẹ́ ní gbé, abẹ́rẹ́ ní ṣe dáadáa.
Kí lẹ fẹ́ kó ṣe? Ìyẹn bẹ́ẹ̀. Nǹkan tó tún máa ń fà á náà, tí jẹ̀dí bá pẹ́ lára, ó lè yí sí ìdákọ́lẹ̀. Nǹkan tí mò ń sọ oye.
Ọmọ ìyá jẹ̀dí ní ìdákọ́lẹ̀.
Ọmọ ìyá jẹ̀dí.
Lágbára Ọlọ́run, á sọ̀rọ̀ nípa jẹ̀dí lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ̀já nù tẹ̀ àwọn yẹn wá tẹ́ bá ń wò wá, lágbára Ọlọ́run, ìpàdé dókítọ̀ bẹ́ẹ̀ tó ń bọ̀, á sọ̀rọ̀ nípa jẹ̀díjẹ̀dí.
Mọ̀ bó ṣe wá wà ń bẹ̀ yẹn, nǹkan tó ṣe é lọ ni àìsàn tó gbọ́ Ìbáwí ni, tó gbọ́ báwí, tó gbóògùn, tó dẹ̀ máa tó ń tọ̀hún máa ṣiṣẹ́ dáadáa, tára máa le dáadáa.
tó gbógun. Ẹ bá máa ń ṣe lórí ètò ẹ̀wọ̀n pé a máa ń ṣàánú fáwọn èèyàn pé ókè o, ẹ tí irú ẹ̀ bá ní tó kọ̀ sáré fẹ́ ṣe ń lé, ó ti kó adọ́dọ̀ yín, yóò ní àwọn kẹtẹ́ nìyẹn sẹ́ni sáré ṣe tó kó máa dọ́dọ̀ yín.
Àwọn nǹkan tó lè sáré ṣe, tó lè sáré lò, àwọn nǹkan tó lè sáré lò, tó kọ̀ lọ sọ́dọ̀ àwọn eléré ọmọ tó ló fẹ́ ra àìdán tọrọ, ìgbà àìdán tọrọ lásán nìkan.
Àìdán.
Àìdán tọrọ.
Àìdán tọrọ, ok.
Wọn kékeré tútù ẹni ò pọ̀ rẹ, wọ́n lè fọtí rẹ, wọ́n lè fomi lásán rẹ, wọ́n tó máa fomi rẹ kán pèsè àbẹ̀kọ́ fi káfíńtà ẹyọ kan kù sínú ẹ̀.
Wọ́n máa bàjẹ́.
Kó ba lè máa bàjẹ́. Kéèyàn yẹn máa mú láàárọ̀ àtàlẹ́, bó bá ṣe jí láàárọ̀ kùtùkùtù kó máa mú, kó lè máa mú lálẹ́ sùn.
Ìyàtọ̀ tó péye nínú àdúrà pípé ènìyàn yẹn á fi ránṣẹ́ sí mi.
Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ ìgbà yẹn tí ìdákọ́lẹ̀ bá ń yọ láàmú, tẹ́ pé tẹ́ bá dọ́dọ̀ ìyàwó yín báyìí, ẹ bá ti ṣe ìṣẹ́jú kan, ó ti rẹ̀ yín. Ẹ ti gbọ́ nǹkan dókítà wọn ní kẹ́ ẹ lọ wá àìdán tọ́rọ́ àbí kẹ́ ẹ rẹ́ sínú omi, kẹ́ ẹ fi káfíńà kó má bàa bàjẹ́, kẹ́ ẹ máa mú ní àárọ̀ àtàlẹ́, pé ẹ máa fàdúrà ránṣẹ́ sáwọn. Ẹ já sọ̀rọ̀ nípa Ostrong.
Mo lè tún ní nǹkan kan náà lórí ẹ̀. Ó strong náà.
Ostrong ẹ ok.
Quite alright náà, ó ń ṣiṣẹ́ fún ìdákọ́lẹ̀.
Ok, àwọn aṣẹ tí Ostrong ń ṣe nìyẹn.
Ó ń ṣiṣẹ́ fún ìdákọ́lẹ̀. Ó ń ṣiṣẹ́ fún ìdákọ́lẹ̀. Kò síbi tí wọ́n ti lè àyíwá alágbàtà kiri káàkiri Nàìjíríà, but ó strong náà ń ṣiṣẹ́ fún ìdákọ́lẹ̀.
A jẹ́ pé káwọn èèyàn lè dára láàmú tó bá ti get Ostrong, gbogbo ìdá gbogbo à ń rẹ àdán yẹn, káwọn lè tẹ̀ máa dẹ pé à ń dààmú káàkiri, alọ́ ń rẹ àdán, alọ́ ń ṣe kinní kan.
Ẹ̀dán ẹ̀ kan ohun rèé.
Ẹ bá ti wá dó strong wò, Ẹ máa mọ̀ pé strong.
Bí kí ẹ ṣe rí lélẹ̀. Bí kí ẹ ṣe rí lélẹ̀. Èyí tí wọ́n ti máa rí, wọ́n tẹ̀ sí ní ara. Wọ́n tẹ bitters sí ní ara, ó strong bitters tó wà lára kẹ. Wọ́n lẹ sticker síwájú àti ẹ̀yìn.
Ẹ̀yìn.
Ṣéèpù kejì gangan Ńlá lélẹ̀.
Ok, nílá ilé àbí kékeré? Ńlá lélẹ̀, kékeré wà, ńlá wà.
Bẹ́ẹ̀ ni.
Èló náà tẹ́lẹ̀ lọ́jà?
Eléyìí lọ́jà, ah, ẹ má jẹ́ bá kọ́sọ́mọ́. Tó ń ta. Ohun nìyí báyìí.
Ok, so pé àtẹ̀fẹ́ ra strong, ibo la ti lè rí àpé nọ́mbà wọn náà lè pè é doctor sí?
Náà tọ́ lè pe doctor sí ní 080 66 44 44 05.
080 66 44 44 05. Wà pínlẹ̀ kan sí.
080 66 44 44 05.
080 66 44 44 05.
Lọ́ọ̀tì.
Then àwọn alágbàtà náà
Tọ́ bá dé ta Olúwo, ọ́fíìsì bàbá kò dìbò ní Tùngbà FM.
Gbà, ok, wọ́n á rí ń bẹ̀.
Wọ́n á rí ń bẹ̀. Tọ́ bá dé Kòsí Road, number 33 Ìkòsí Road, ṣọ́ọ̀bù Mùsùlùmí Tọ́yà bá gangan. Ó wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
Ó wà ní factory wa náà ní Mowó Ńlá.
Mọ̀wọ́ ńlá. Ọ̀rẹ́ ti gbọ́ látẹnu Dr. Ọládìméjì Ali Balógun, tí wọ́n jẹ́ aláṣẹ àtúntàtì iléeṣẹ́ Sultan Aba, tí wọ́n ń ṣe ọtí amárayágágá. Tó ti gbọ́, ọtí ìdákọ́lẹ̀ bá ń yọ lẹ́nu, má lọ máa wá ìdán káàkiri wọn kan da láàmú ni. Tó bá ti rí strong tó mú báyìí, wàá rí confam ni ìyàwó ẹ̀, ó máa kan sára sí ẹ. So ó strong ní ẹ̀ ti lọ rà á, nọ́mbà wọn ni ẹ pè é. Ẹ̀yin tẹ̀lé ní pé bóyá ẹníjà ìjákulẹ̀ nípa àìsàn tàbí iṣẹ́ ayé tàbí spiritual, anything spiritual, ẹ pè Dr. Ọládìméjì Ali Balógun, aláṣẹ ìdúrà Sultan Aba, wọn á dá yín lóhùn. Nọ́mbà wọn náà, a máa tẹ nọ́mbà wọn sí ojú wòran, ẹ pè wọn anytime, ẹ pè wọn, á dá yín lóhùn. Gbẹ́ntẹ́ wa ní diaspora, ẹ pè wọn. Àwọn ò kí ń ṣe alọ́nilọ́wọ́ gbà ọ nìkan. Ẹ̀rọ máa ń ba àwọn èèyàn wa tó wà lókè òkun pé ah, ṣé kò ṣe pé ẹni táwọn tó máa fún lówó tó máa gbówó já agbára Ọlọ́run, àwọn ò ń ṣe alọ́nilọ́wọ́ gbà.
Nípa tìyẹn, àwa ti wà ń bíbáyìí, ọjọ́ ti ta sí díẹ̀ ní gbogbo Kòsọ̀fẹ́ yìí, Kòsọ̀fẹ́ àṣẹ o. Kò sẹ́ni tí ń fẹ́ lè ní Lagos State àṣẹ o, nítorí nationwide. Ṣọ́ọ̀bù wa wà ní nọ́mbà 33 Ìkòsí Road, K2. Ṣọ́ọ̀bù yẹn ti wà in existence láti bí 47 years ago, lórí àjogúnbá ni. Kò síbi táwa dẹ̀ lè sá lọ, nítorí pé kí ni ó easy. Tá a bá ṣe nǹkan tí ó dáa fún wọn, wọ́n pa olówó ń pè nǹkan tá a ṣe yóò dáa, á dẹ̀ ti ló kọjú kó bàjẹ́ lọ. Ṣàlàyé mi
Wọ́n dẹ̀ olórúkọ mẹ́kọ̀ọ́ kó ń bàjẹ́, onílò nífẹ̀ẹ́ kó tú.
Lágbára.
Ẹ̀sìn ẹ̀fọ́kànbalẹ̀ ẹ̀gbọ́n tẹ̀wọ́n diaspora, ẹ pè wọ́n. Whatever tó bá ń yọ ní dá tó jẹ́ ti àìsàn àgọ́ ara ni, tàbí jẹ́ pé nǹkan kan, ìwé ìgbélú lẹ fẹ́ gbà, ẹ wọ́n ti ẹ̀ tí ì rí gbà, àbí nǹkan tó jẹ́ pé tó jẹ́ spiritual, ẹ pè Dr. Ọládìméjì Ali Balógun, olùdásílẹ̀ aláṣẹ iléeṣẹ́ Sultan Aba. Lágbára Ọlọ́run, ìrọ̀rùn abádé àtúnlọ́nà àtúnpàdà lọ́jọ́ mi. Ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080.